Ìyá mi.
Yes ma.
Ẹ kú gbàdúrà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ra ọṣẹ àbùwẹ̀ ni.
Ọṣẹ àbùwẹ̀?
Bẹ́ẹ̀ ni ma.
Ṣebí eléyìí?
Ah, òun kankan lélẹ́yìí.
Ẹ ní sùúrù, ẹ wò, ẹ máa lọ ra tí torí ẹyọ kan tó kù nígbà mi nì, ẹnìkan dẹ̀ ti wàrà, ó lọ gbowó lẹ́nu machine ni. Ẹ̀yin ẹ wò, ẹ lọ ra tí lọ́ọ̀kan yẹn lọ́dọ̀ obìnrin tó dúró yẹn, ó máa ní.
Màmá, ẹ ṣe jẹ́ kèmí relé tẹ́ni ẹ bá dẹ̀ dé, á lọ rà ń bí tẹ́ ń sọ yẹn. Ẹni tẹ́ ń sọ yẹn tí ó lè má padà wá mọ́.
Tó bá jẹ́ iná ẹ, bí ò bá tiẹ̀ padà wá, bó bá jẹ́ iná lẹ kọ́kọ́ wá, bí mo ṣe máa sọ nìyẹn.
Màmá, ẹ ta fún mi, èló ni? Ẹ mú wá, èló ni?
3,000 ní o.
Màá san, màá san.
3,000.
Màá san, màmá, ẹ gbà, ẹ gbà. Ó yẹ fún mi ní lẹ́dà. Ẹ mú, ẹ mú wá, ẹ mú wá, ẹ mú.
Wàhálà àwọn POS àdúgbò yìí Wọn tètè rí cash ni, ẹ má bínú, ó ṣe mi Ẹ ti tà.
Ó ti pẹ́ jù. Ẹ má dúró, mú títà. Lọ síbẹ̀ yẹn, ọkọ ọ̀dọ̀ ìyá tó dúró yẹn, kó lọ rà lọ́dọ̀ ni mo ti ní
Màmá, kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Ọjà ni wọ́n ń ta àwọn ẹbọra. Ẹ ṣe mú un lọ sọ́jà kó ń ta àwọn ẹbọra ń bẹ̀, kó lọ ra ọṣẹ tiẹ̀ ń bẹ̀. Ọṣẹ bí kò lè gbé fún.
Ẹ ní ẹ má bínú, ẹ má bínú.
Màmá, ẹ fún mi nylon, ẹ jọ̀ọ́.
Ẹ lọ rà ń bẹ̀ yẹn.
Madam, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín rí. Ẹ bá mi.